Wa barakatuh. Gẹ́gẹ́ bá ti ṣe màkóso tá a wà nínú rẹ̀ báyìí, òun náà ní oṣù al-Muharram, ilé tí Allahu qadara kí o ní al-Khamis kó máa jẹ́ ọjọ́ kẹjọ nínú oṣù yìí. Ọ̀la al-Jumu'ah yóò máa jẹ́ ọjọ́ kẹsàn-án, nígbà tí ọ̀túnla as-Sabt yóò máa jẹ́ ọjọ́ kẹwàá. Ọjọ́ kẹsàn-án àti ọjọ́ kẹwàá àwọn náà lọ́jọ́ Tasu'a àti Ashura. Oṣù al-Muharram fúnra ara rẹ̀ ọ̀kan nínú àwọn oṣù àbọ̀wọ̀ mẹ́rẹ̀ẹ̀rin. Gbogbo ìgbà, gbogbo ọjọ́, gbogbo àkókò nínú ìgbésí ayé ọmọ èèyàn ló ti jẹ́ èèwọ̀ pípé ká ṣàbòsí. Olúwa ẹlẹ́dàá wa ó ṣe àbòsí ṣíṣe léèwọ̀ lórí ara rẹ̀, ó wá ṣe léèwọ̀ lórí wa pé kí a ò gbọ́dọ̀ máa ṣàbòsí síra wa. Nínú hadith al-Qudsi, Allahu azza wa jalla ní ya ibadi inni harramtu adh-dhulma ala nafsi wa ja'altuhu baynakum muharrama fala tadhalamu. Ẹ̀yin ẹrú mi, dájúdájú èmi ṣe àbòsí ṣíṣe léèwọ̀ lórí ara mi, mo sì ṣe léèwọ̀ láàrin yín, torí náà ẹ ò gbọ́dọ̀ máa ṣàbòsí síra yín. Jíjí wọ kásàbòsí nínú àwọn oṣù àbọ̀wọ̀ mẹ́rẹ̀ẹ̀rin ó ní agbára púpọ̀. Àwọn oṣù náà ní Dhul-Qa'dah, Dhul-Hijjah, Al-Muharram, bẹ́ẹ̀ lóṣù Rajab. Ọ̀kan nínú àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin iná ní oṣù Al-Muharram jẹ́. Àdìtà Nabi sallallahu alaihi wa sallam ó sì fi hàn pé yàtọ̀ sí siyamu Ramadan, siyamu oṣù Al-Muharram lọ́pọ̀ wọlé nínú ọlá. Àmọ́ kóṣù Ramadan, Olúwa ṣe ká ṣe siyamu rẹ̀ lọ́ràn yẹn, òun wá ní siyamu tó lọ́lá jù nínú Islam. Èyí tó pọ̀ wọlé nínú ọlá, òun náà ní ká ṣe siyamu Shahrullahi al-Muharram. Ṣùgbọ́n tá a rí lákọọ́lẹ̀ onígbà Nabi sallallahu alaihi wasallam, yàtọ̀ sóṣù Ramadan, oṣù Sha'ban ní máa ṣe sùyàmù rẹ̀ lọ́pọ̀lọpọ̀, débi pé ìyá ńlá wa Aisha radiyallahu anha wọ́n ní sùyàmù tí Ànábì máa ń ṣe ń bẹ máa pọ̀ jọjọ, débi pé máa fẹ́ ṣe gbogbo oṣù yùn ní sùyàmù. Ṣùgbọ́n wọn ò rí pé Ànábì sallallahu alaihi wasallam ṣe sùyàmù Shahrullahi al-Muharram tó ń ti ọ̀rọ̀ tó sọ. Ẹsìtìmá nínú òfin ṣẹ̀ríà, tí ọ̀rọ̀ tó bá tako iṣẹ́, ọ̀rọ̀ láti síwájú iṣẹ́. Sùyàmù tó lọ́lá jù lẹ́yìn ti Ramadan, tọpọ̀ wọlé ti Ramadan nínú ọlá, òní sùyàmù Shahrullahi al-Muharram. Ṣùgbọ́n àrà Nàbì sallallahu alaihi wasallam kò ṣe, àìkò ṣe kò túmọ̀ sí pé ọ̀rọ̀ yẹn ti wó dànù. Ọ̀rọ̀ pé sísọ sùyàmù rẹ̀ lọ́lọ́lá tẹ̀lé ti Ramadan yóò máa ṣẹ́kù díjọ́ gbẹ̀ndàlùkìyàmù, nítorí pé wọ́n sọ wípé ọ̀rọ̀ ẹni tó ṣeéṣe ká sọ lórí iṣẹ́, ààyè rẹ̀ ò sí ká sọ lórí ọ̀rọ̀. Sùyàmù tó lọ́lá jù lẹ́yìn tí Ramadan ọ̀ní sùyàmù oṣù al-Muharram. Àmọ́ nǹkan tá a rí nínú ìgbésí ayé Ànábì sallallahu alaihi wasallam ó ní pé wọn ò ṣe. Lẹ́yìn bá fẹ́ so méjèèjì pọ̀, ẹ sọ pé táṣọ sùyàmù ọlá tí ń bẹ fún yọ máa bẹ̀bẹ̀, kò sí tó mú kú o. Àìsè tànàbì sallallahu alaihi wasallam ó ṣeé ṣe pé àwọn àdíwọ́ kan lọ́fà.
Àmọ́ kó ṣe àwọn sàhábà ní òfin tó wa létí kò lè ṣeéṣe, torí pé tó kéré sí lánàbì ṣe àwọn sàhábà jẹ́ àmà. Tó wọ́n lè sọ pé sábàbí kan àbí sábàbí mi, gẹ́gẹ́ bí alimami Nawawi rahimahullah bá ṣe ṣàlàyé oríṣiríṣi sábàbí tó lè fà á kọjá pé ló má nàbì sallallahu alaihi wasallam má ṣe tó ń ti bó ti ṣe ṣe wá lójú kòkòrò ká máa ṣe torí ọlá ńlá ti ń bẹ fún un. Wáyé o, téèyàn bá wá fẹ́, èèyàn lè máa ṣe sùyàmù rẹ̀ lọ bẹ́ẹ̀. Kò bá jẹ́ pé sùyàmù ó ṣe àkójọpọ̀ ọjọ́ yòówù sínú, bí yawmul jumu'ah àbí yawmus sabt, kò sí ntọ́kọ dínà kò ṣe sùyàmù rẹ̀ lópin ìgbà tí o bá ti láníyàn pé sùyàmù ló ń ṣe sùyàmù shahrillahi al-muharram, gbogbo ọjọ́ náà ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Tó bá jẹ́ pọ̀ máa ṣe sùyàmù al-khamis àti al-ithnain tí ọ̀sẹ̀ kọ̀ọ̀kan láti fi sàmì sípò ṣe sùyàmù nínú oṣù al-muharram, ó gbìyànjú ká níyàn rẹ̀ ọjọ́ méjì lópin ìgbà tí o bá sí gbèsè ọjọ́ kan lórí rẹ nínú Ramadan tó ti lọ àbí tó ti lọ ṣáájú ẹ̀. Torí ẹni tí ó jẹ gbèsè ọ̀ràn èèyàn, ààyè ò sí fún láti máa yan náfìlà. Kò sí gbèsè lọ́rùn ẹ. Ọjọ́ yẹn wá jẹ́ yọmul khamis àbí yọmul ithnain, ọwọ́ àdàníyàn kọ́ fẹ́ ṣe sùyàm, mú àníyàn méjì wá kọ́ fẹ́ ṣe sùyàmù ọjọ́ kan nínú àwọn ọjọ́ oṣù al-Muharram, bẹ́ẹ̀ o sì tún fẹ́ ṣe sùyàmù yọmul khamis àbí yọmul ithnain. Ọgbàládà méjì, ọgbàládà kó ṣe sùyàmù ọjọ́ kan nínú oṣù al-Muharram, ó tún wá ṣe sùyàmù yọmul khamis àbí yọmul ithnain. Bẹ́ẹ̀ lòfin ṣẹ̀ríà sọ nínú al-qawaid al-fiqhiyya. Wọ́n máa ń sọ nípa òfin kan tó ní í ṣe pẹ̀lú at-tadakhulu fil ibadat, wípé idha ijtama'at ibadatan min jinsin wahid wa lam takun ihdahuma tuf'alu ala sabil al-qada' dakhalat ihdahuma fil ukhra ghaliban illa fi bab al-kaffarat. Wọ́n ní tí ìjọsìn méjì tí wọ́n jẹ́ ìyà kan náà bá jọ pàdé, salatun wa salat, ghuslun wa ghusl, sawmun wa sawm, ọ̀kan nínú méjèèjì ò sì jẹ́ gbèsè. Bí ní ìsìnkú dé mọ́sálásí, wọ́n á fẹ́ ṣe tahiyatul masjid, ó sì fẹ́ ṣe rákà méjì salatu duha méjì lọ fẹ́ ṣe fún ad-duha, ó tún fẹ́ ṣe tahiyatul masjid rákà méjì. Èwo ni gbèsè nínú méjèèjì? Kò sí gbèsè. Ọ̀dà níyà méjèèjì. Ikú fẹ́ ṣe salatu tahiyatul masjid, ó sì tún fẹ́ ṣe salatu duha, wàá ṣe rákà méjì, wàá gbalada pé rákà mẹ́rin ló ṣe. Bẹ́ẹ̀ náà ni ẹni tó dé mọ́ṣáláṣí láàárọ̀ kò tí ì ṣe rakàtà alfajr, ó sì fẹ́ ṣe tahiyatul masjid, yọ dàníyà wọ́n fẹ́ ṣe rakàtà alfajr àti tahiyatul masjid méjì ni ó ṣe, yóò sì gba aládàá kíkó ṣe rákà mẹ́rin, sọláàtì méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Tọkànnù rẹ bá lọ jẹ́ gbèsè kí wọnú ara wọn. Ó jẹ́ gbèsè sọláàtì zuhur torí pé wà lórí ìrìn àjò, ẹ wá ṣe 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 kí dírẹ́fà dúró kò dúró, gbàtẹ́ tó wá tẹ́ tó dé lu yín ìlú tó tó àkókò sọláàtì zuhur iná alẹ́ sì dé sí, àmọ́ kẹ́ tó sọ ẹrù yín kalẹ̀ kó tó di pé Ẹ sàlù alẹ́ ẹsẹ̀ gbogbo ẹ̀, àkókò sọ̀láàtì làásùrì ti wọlé, ajẹ́ pé ó sì sọ̀láàtì méjì nìsí, sọ̀láàtì dhuhur wa sọ̀láàtì Asr. A sì máa ń pẹ́ bákan náà la máa ń ṣe sọ̀láàtì méjèèjì. Rákà kínní àtẹlẹ́kejì aka Fatiha àti súrà ní jẹ́jẹ́, rákà kẹta àtẹlẹ́kẹrin aka Fatiha nìkan ní jẹ́jẹ́. Kí ni wọ́n fi yàtọ̀? Kí ni sọ̀láàtì dhuhur àti asri fi yàtọ̀? Naam, àníyà, àníyà nìkan náà fi yàtọ̀. Tó a lè ṣe rákà mẹ́rin kó dípò sí mẹ́jọ? Kò sí, torí pọ́kàn nínú wọn kọ́ gbèsè ni. Gbèsè kì í wọnú etí èsè gbèsè. Ní ìsìn Ramadan rẹ kù méjì, àwọn ni alhamdulilayi, Tasu'a àti Ashura, àbí òye? Tasu'a àti Ashura ọfẹ ṣe sùyàmù wa àdàpọ̀ mọ́ Ramadan rẹ méjì. Wọn ni ya Rabb, ọ̀kan ní ọjọ́ méjèèjì tí wọ́n jẹ́ gbèsè rẹ ní Ramadan pẹ̀lú Tasu'a lọ́la, tí yóò mú? Kò lè mú, torí pọ̀kan nínú méjèèjì jẹ́ gbèsè, kò lè mú. Wọ́n ní wọ́n máa ń wọnú ara wọn lọ́pọ̀lọpọ̀ lópin ìgbà tí ọ̀kan nínú àwọn méjèèjì ọba ti jẹ́ gbèsè, tí ó sì jẹ́ wípé níta fẹ́ kó wọnú ara wọn ó jẹ́ kàfàrà. Akramakumullah, ẹnìkan búra la af'alanna aw la af'alanna, mo búra pé màá ṣe nǹkan báyìí, mo búra pé ní ṣe nǹkan báyìí. Àwọn àwòwò ntọ́ olóòṣe àti ntọ́ olóòní ṣe, ṣé ń tágbára rẹ ká pé kó ṣe ni, àbágbára rẹ sì tún kakọ̀ mọ́ sí ntọ́ olóòṣe ń tágbára rẹ ká pé kó ṣe, tó o bá padà ṣe ajẹ́pọ̀ san kàfàrà. Ṣebí wọ́n lọ sọ pé ó ṣe, wàláhì máa gbọ́ létí. Ìṣẹ̀lẹ̀ máa búra lórí pọ́ gbà yẹn létí nígbà tí ìsìnkú ẹ̀kẹ́ rẹ̀ dilẹ̀, o ti wá sẹ́ wàláhì pọ́ gbà létí. Lírí tí wọn náà rí ẹ̀rú bọ̀, ọba gba ilé yìí létí, tó bá lóun ọgbà tó ń sàn máa gbà aha ọ̀ àgbà ma. Àmọ́ tí ká pé kọ́wọ́ rẹ̀ ó tó ìdètí rẹ̀ àtẹ̀kẹ́ rẹ̀ ó tó, just try it and see kí ni ó ṣẹlẹ̀. Olóòrónú nítorí lè ṣẹlẹ̀ ló fi gbá ma. Ọ̀sán kàfàrà bò ní sàn kàfàrà, ọ̀sán kàfàrà. Ó tún búra, ó sọ pé wàláhì wọ́n á rí pé búrẹ́dì tí wọ́n ń tà ní 1,500, mo jẹ́ odidi kan àbọ̀tán lálẹ́ yìí. Kìí ṣe búrẹ́dì tó ti lẹ̀ lálẹ́ jù, tẹ́kítọ́ ọba dì ní kúkú yọ parẹ́ sínú ìkúkú rẹ. Búrẹ́dì náà kì í ọwọ́ ajẹ́ dídàjì wọn astaghfirullah sọ̀ràn ọ̀ràn o, ọ̀jẹ̀ tán ni o. Tọ́ọ̀bà tó wọ̀ lọ sẹ́wọ̀n láì o, tọ́ọ̀bà tí wàá jẹ tán kí ló ṣe? Ó ṣe kàfàrà. Sẹ́wọ̀n ó ti jẹ gbèsè kàfàrà kan, màá gbọ́ létí. Ó ti jẹ gbèsè kàfàrà búrẹ́dì. Ní ìmọ̀ ntọ́fà tó máa búra lórí gbogbo nǹkan nígbà tí èsì pọ̀ gbádùn. Ẹgbọ́n tí Allah sọ, wahfazu aymanakum, ẹ ṣọ́ àwọn àbúra yín, ẹ má kàn máa búra. O ti wá kó bára rẹ, ó ti pé méjì báyìí. Sáà sọ pé ṣe kan yóò dípò méjèèjì nílùú wò méjèèjì ló sì. Akramakallah, ẹnikẹ́ni ní ọ̀sán Ramadan lọ́dún kan, ọba ìyàwó rẹ̀ lò, ọba ìyàwó rẹ̀ lò lọ́jọ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́sàn Ramadan, yó san kàfàrà bí òní san kàfàrà? Yó san kàfàrà. Ìjọ mẹ́ta ni Ṣé kàfàrà kan ò gbé gbogbo ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta, àbí báwo ni ó ṣe ṣe? Wọ́n ní kàfàrà ìwọ́nú ara wọn, kàfàrà kì í wọnú ara wọn. Ọjẹ́ pin lọ́jọ́ kan ńlọ́báyàwó rẹ̀ lò lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nínú Ramadan. Ọkọ bá lò láago 7 àárọ̀, nígbà tó yá ó tún kò máa lágogo 10, ó tún kò máa lágogo 4. Kàfàrà mélòó nù? Tí kàfàrà tọjọ́ kan wọnú ara wọn àbí ọ̀wọ́nú ara wọn? Ewu gan ló fi dáràn? Tala kọ̀kọ́ ló fi dáràn. Sùyàmù rẹ ti ṣe kíni? Ó ti bàjẹ́ tẹ́lẹ̀ náà. Gbogbo etí ń ṣe tẹ́lẹ̀ o, ọ̀daràn jẹun ọ̀ràn dání stampu. Tẹ́lẹ̀ ìtumọ̀ sí pé àwọn kàfàrà ìwọ́nú ara wọn bíi tóní, tànà, tọ̀túnla, tíjọ́ mẹ́rin, á sọ pé a'anakallah. Tó yẹ wa, a'anakallah, ọgbà ọgbà eléyìí jẹba. Tọ́ akramakumullah, kò tí ì níyàwó, wọ́n wá ṣe zina pẹ̀lú obìnrin mẹ́rin. Kí ni wọ́n ní ká ṣe fẹ́ni tó ti níyàwó tó bá ṣe zina? Á nà lẹ́gba 100, á sì ti má lé fún ọdún kan. Àsìkò kan náà lẹ̀sùn zina mẹ́rin wọlé. A sì ṣèwádìí fínífíní, àwọn ẹni tó fẹ̀sùn kàn án, kálukú wọn jẹ́rìí, ẹ̀rí wọn takora wọn. Ó ti wá dáràn ìyà mẹ́rin. Títa bá ti nà lẹ́yọ̀ kan kò tó rárá, 100 tẹ́lẹ̀ ìyàtọ̀ ọdún kan tiẹ̀, 100 ẹgbàá tẹ́lẹ̀ ìyàtọ̀ ọdún kan tiẹ̀, 100 ẹgbàá tẹ́lẹ̀ ìyàtọ̀ ọdún kan tiẹ̀. Bẹ́ẹ̀ náà lẹ́nì kẹrin. Kò sí pé ẹ dákun ẹ bá wa wò ó ṣe kọkàn gbé kan, ọkàn ò lè gbé kan, torí zina ọ̀tọ̀ọ̀tọ̀ mélòó ló ṣe? Mẹ́rin. Torí ẹ̀ nísìnyí kápẹ́ èèyàn ní jánábà, ọjọ́ yẹn wá jọjọ jùmọ̀, wọ́n fẹ́ wọ̀wọ̀ jùmọ̀, wọ́n fẹ́ wọ̀wọ̀ jánábà, ìwẹ̀ kan ti tó. Wọ́n sàkọ́kọ́ dà ní àti jánábà kí ti jùmọ̀ náà tó tẹ̀lé. Tó bá rí báwọn, ajẹ́pẹ́ni tó jẹ gbèsè, ààyè ò sí fún láti wá ṣe tásúwá pẹ̀lú àníyàn Ramadan àti tásúwá pẹ̀lú àníyàn Ramadan àti Ashura, ààyè rẹ̀ ò sí fún wa. Ṣùgbọ́n tó bá jọ yomul khamis àti yomul ithnain ló ń ṣe sùyàm nínú oṣù Muharram yìí, ó lè dàníyàn méjì. Ya Rabb, mò ń ṣe sùyàm ọjọ́ kan nínú ọjọ́ al-Muharram láti kọ́ sí anabi sallallahu alayhi wa sallam, bẹ́ẹ̀ ni mò ń ṣe tásúwá láti kọ́ sí sunna anabi sallallahu alayhi wa sallam, bẹ́ẹ̀ ni mò ń tún ṣe Ashura láti kọ́ sí sunna anabi sallallahu alayhi wa sallam. Wàá ṣe sùyàm ẹyọ kan, wàá gba aládàá méjì. Eléyìí ń jẹba. Akramakumullah, tí Allah bá wá kádàrá kí sùyàmù Ashura tàbí Tásúà kọ́ bọ́ sọ́jọ́ yòówù nínú àwọn ọjọ́ tí ń bẹ ní ọ̀sẹ̀, ọ̀tọ̀ súnà ọbọ̀fin mu pé kémi pẹ̀lú rẹ̀ ká kópa nínú sùyàmù. Àbọ̀jọ́ wo ni Ashura ò lè jẹ́? Ọjọ́ wo ni Tásúà ò lè jẹ́? Nínú àlọ́ rápẹ̀júwe lọ́dún yìí, Tásúà jẹ́jọ́ jùmọ̀, Ashura ọjọ́ yọmù sabt. Lábẹ́ pé àdìsí wá Ànábì sallallahu alaihi wasallam ní àgbọ́dọ̀ dá ọjọ́ jùmọ̀, àgbọ́dọ̀ dá yà sọ́tọ̀ fi ṣe siyam illa rajulun kana yasumu yawman qabla aw yawman ba'da. Àyàfẹ́ tó bá ṣe siyam ọjọ́ kan kí jùmọ̀ tó dé, àbọ̀jọ́ kan lẹ́yìn tí jùmọ̀ bá lọ, yóò tún máa sìkò ọjọ́ kan kí jùmọ̀ tó dé, yawmul khamis wal jumu'ah.
Júmọ̀ àtọjọ́ kan lẹ́yìn rẹ̀, yawmul jumu'a was-sabt. Tí bá pé Tásúà lásán lọ fẹ́ ṣe, wọ́n fẹ́ ṣe Àṣúrà, kò sẹ́sẹ̀ ń bẹ̀ dípọ́jọ́ júmọ̀ nìkan ló ṣe sùyàmù rẹ̀, torí pé wọ́n ò ṣe sùyàmù ọjọ́ júmọ̀ á, sùyàmù kí ló ṣe? Tásúà. Àṣúrà yìí tó nà bọ̀ sí yọmù sabt, wípé àdìsí kan wà tó ní àgbọ́dọ̀ sí sùyàmù yọmù sabt àfi tó bá jẹ́ sùyàmù ọ̀ranyàn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wà lọ́dọ̀ àwọn olùmọ̀ nípa àdìsí. Àwọn kan pọ̀ fẹsẹ̀ rinlẹ̀, àwọn kan pé kò fẹsẹ̀ rinlẹ̀, àwọn kan pé tó bá tiẹ̀ fẹsẹ̀ rinlẹ̀ àti parí ti parí ńlá wa mú káti ẹ̀ pọ̀ fẹsẹ̀ rinlẹ̀ àti pàdájọ́ rẹ̀ lọ́ba tán. Ètò túmọ̀ sí pé Aṣúra ni, Tásúà ni, lọ́bọ̀ sí yọmù sabt, kò sí nǹkan tó ní ká má ṣe sùyàmù. Sùyàmù yọmù Àràfá lọ́bọ̀ sí yọmù sabt, a lè ṣe sùyàmù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Aṣúra, sunna Nabi sallallahu alayhi wa sallam ó fi hàn wá wípé sùyàmù tó pàtàkì tó nítumọ̀ tó lóòrìn ni nínú Islam. Wọ́n ní kí Allah tó ṣe sùyàmù Ramadan lọ́ranyàn, Aṣúra ló wà, Aṣúra wá wà nípò pọ́nranyàn nígbà náà. Ṣùgbọ́n nígbà tí Olúwa sọ kalẹ̀ pé ayyuhal ladina amanu kutiba alaykumus siyamu kama kutiba alal ladina min qablikum la'allakum tattaqun. Tolúwa ṣe ká ṣe sùyàmù Ramadan lọ́ranyàn, wọ́n ní Aṣúra wá padà kó lọ́ranyàn, ó padà sí ìdájọ́ yìí pé mandubun ilayhi, nǹkan tá a fẹ́ kó ṣe ni tó bá ṣe wàá gbalada. Ọlẹ́tọ̀ sí ká yìn ọ́ tó bá ṣe, ọlẹ́tọ̀ sí ká bẹnu àtẹ́lù ọ́ tó bá ṣe. Eléyìí lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe Ramadan lọ́ranyàn. Ṣùgbọ́n tẹ́lẹ̀ sùyàmù tó kọ́kọ́ jọ́ràn yẹn lórí àlùmọ́ yìí ni kíni? Àṣúra. Níjọ́ lọ́wọ́ abẹ́rẹ́ ó ti wà tánàbí o tó di pé Allahu ṣe ní ànábì rẹ̀ tàbí ìránṣẹ́ rẹ̀ ní sùyàmù Àṣúra ti wà. Àwọn èèyàn máa ń ṣe sùyàmù Àṣúra láyé jahiliya, ànábì bá wọn ṣe. Bàtà Nàbì sallallahu alaihi wasallam wọn dé Madina, ọwọ́ bá kọ́ àwọn ará Madina, àwọn náà tó ṣe Àṣúra. Lẹ́yìn ìgbà tí Islam ti dé, kí ló dé tẹ́yìn fi ṣe sùyàmù Àṣúra? Wọ́n nítorí pé ọjọ́ yìí ìlọlúwa fún ànábì Musa aleyhi salam níṣẹ́gun lórí Fìràwọ̀nà àtàwọn ọmọ ogun rẹ̀, làwọn ṣe ń yọ̀ pẹ̀lú ṣíṣe sùyàmù ọjọ́ yìí. Ànábì sallallahu alayhi wa sallam ó ní nahnu awla bi Musa minhu, àwọn alẹ́tọ̀ sí ànábì Musa jù wọn lọ. Ànábì bá fi ṣe sùyàmù rẹ̀, ó sì pa àwọn sàhábà láṣẹ kan ṣe. Wáyé o, Àṣúrà yìí eléyìí tá à ń sọ̀rọ̀ pé ká ṣe sùyàmù rẹ̀ yìí, Àṣúrà Àṣúrà ni wọ́n ń ṣe. Kó tó wá di wípé ọ̀kan náà sàhábà wa sọ wípé gbà táwọn Yahudi táwọn náà ṣe sùyàmù ọjọ́ yìí, a sì mọ̀ wípé as-siratul mustaqim ó pè fún pé ká yapa sójú ọ̀nà àwọn al-maghdubi alayhim àti ad-dallun. As-siratul mustaqim, ẹni tí wọ́n bá gba ojú ọ̀nà tọ́tọ́, dandan ni kó yapa sójú ọ̀nà àwọn al-maghdubi alayhim, ìyẹn àwọn Yahudi, àtòjú ọ̀nà àwọn ad-dallun, ìyẹn àwọn Nasara. Maghdubi alayhim, Yahudi jẹ́ ẹni tá a bínú sí nítorí pé wọ́n mọ àwọn òfin mà tí wọ́n mọ̀ ṣiṣẹ́. Àwọn Nasara ń tiwọn, àwọn ọmọ àìmọ̀kan ni wọ́n fi ń ṣe ìdí nu tó fi kàn wọ́n ní dallun, àwọn ẹni tó ṣìnà. Lẹ́yìn bá ti wá jẹ́ ẹni tó ṣe wípé Ẹ wà lórí siratal mustaqim, à ń fẹ́ kẹ́ yapa sójú ọ̀nà al-maghdubi alayhim àti dallun. Àwọn sàhábà, àwọn sọ̀fà nàbí pétọ̀ bó láti àṣẹ àwọn ṣe sùyàmù Àṣúrà, àwọn Yahudi náà ṣe sùyàmù Àṣúrà, ṣé ẹlòmíì ò ní máa wò pé ń tọ́wà lọ́dọ̀ wọn la mú báyìí? Nàbí sallallahu alaihi wasallam sọ pé la in ishtu ila al-qadimi la asumanna at-tasi'. Tolúwa bá ní kí n sẹ̀mí di ọdún tí ń bọ̀, mo búra wípé màá sọ síyàmù ọjọ́ kẹsàn-án náà, yóò máa jẹ Tásúà àti Àṣúrà. Wọn lánàá bí ọ̀sẹ̀ mi dọdún náà, àmọ́ ọ̀rọ̀ tó sọ ti tó. Torí ẹ̀ náà la sọ pé a ṣe Àṣúrà àti Tásúà. Ọ̀la ní Tásúà, ọ̀túnla ní Àṣúrà. A rí nínú àwọn olùmọ̀ tó sọ pé ẹni tí ò bá ti lè ṣe Tásúà àti Àṣúrà, kó ṣe Àṣúrà àtọjọ́ tó bá tún tẹ̀lé. Tó bá sì ṣe ọjọ́ tó síwájú Àṣúrà àti Àṣúrà àtọjọ́ tó tẹ̀lé, wọ́n ní lọ́dàjù. Yíyapa sáwọn Yahudi ọ̀hàn dáadáa ń bẹ̀. Bọ́ọ̀ bá lè ṣe gbogbo ẹ̀ sátìrí kó ṣe Àṣúrà, eléyìí tí tọdún yìí ó máa jẹ́ ọ̀túnla tí ń bọ̀ yìí. Tẹ́lẹ̀ báyìí wa, àjẹ́ yìí pé à ń fẹ́ kí ìwọ tó ń ṣe sùyàmù Àṣúrà kó tún ṣe Tásúà má, kó lè bá àyẹ́pọ̀ yapa sáwọn al-Yahud tó ń ti pé sùyàmù tiwa kìí ṣerú tiwọn, sùyàmù tiwa kìí ṣerú tiwọn. Ẹ lè fi sùyàmù òdodo kẹ fi wé sùyàmù èké. Sùyàmù tí mùsùlùmí ń ṣe kìí ṣerú sùyàmù táwọn Yahudi àbí Nasara ń ṣe. Sẹ́bẹ̀yìn náà rí wọ́n làwọn ṣe sùyàmù yọ̀ lọ́mọ jẹun kò sáà ní fìyọ̀ sí. Wọ́n lè pé sùyàmù làwọn ń ṣe tẹ́ran, yọ́mọ jẹun kò ní jẹun àmọ́ lè jẹja. Àbẹ́rẹ́ rí sùyàmù bá ọjọ́ wọn yóò bá kété ó lóun sọ sùyàmù ha wàá kíyèsí. Àwọn fẹ́ kó ṣe Tásúà àti Àṣúrà, ọ̀la sì ní Tásúà yóò da púpọ̀ púpọ̀ jẹ́ sáré, nítorí kébi ọmọ bá lọ ọmọ kọ́ lábàádì nígbà tọ́jú ò tí ì lọ títí, kó o ti jẹ́ ẹni tó ti pọ̀ fẹ́jú tó tó, torí pé a ti ṣe sùyàmù tó jẹ́ mẹ́ta báyìí, kò tún fẹ́ mára má. Jẹ́ sàárì rẹ, má jẹ àjẹ yóò rán kùn ọ́, torí ó bá jẹ àjẹ yóò rán kùn, ebi ó tètè pọ̀. Kò sì jẹ́ kí sáàrì rẹ kó súnmọ́ ẹ̀bá àgbàtà àlùfáàjà rí ọyọ, torí kó lè bá jẹ́ pálá rẹ mú kún pẹ́. Bákan náà, ẹni tí ó ṣe sùyàmù Tásúà àti Àṣúrà, ìgbàláyé wà fún wa wípé tí wọn ò bá rí àǹfààní àti dàníyàn látòru, wọ́n lè dàníyàn láàárọ̀. Ó lè dàníyàn láàárọ̀ kó tó di pé òòrùn yẹ̀ tàrí. Ìyẹn ni pé títí di ẹ̀ bá àgbà tó ràn yẹ̀ tàrí lọ́sàn. Tọ́ba tí wàá dàníyàn, ọmọ bá sùyàmù rẹ lọ. Bẹ́ẹ̀ ni ìdájọ́ tó de àwọn sùyàmù náfìlà yàtọ̀ sí tọ̀ràn àyàn eléyìí tí Ànábì sallallahu alaihi wasallam sọ pé la siyama liman lam yubayyit an-niyyata mina al-layl, ẹni tí ó bá ti forú dàníyàn kò lè ní sùyàm. Ìyẹn tọ̀ràn àyàn yàtọ̀ sí náfìlà, torí ní súnà Ànábì sallallahu alaihi wasallam iná láti rí wọn Ànábì máa wá sílé ọ̀kan nínú àwọn ìyàwó rẹ̀, yóò wá béèrè pé sẹ́ ní nǹkan kan téèyàn lè jẹ. Tí wọ́n bá ní kò sí nǹkan kan, Ànábì ó ní inni idhan sa'im, tó bá jẹ́ bí ajẹ́ pé mi ò mo ti ń sọ sùyàmù. Àwọn olùmọ̀ àwọn Ṣafi'iyya, àwọn ni wọ́n á jẹ́ ká mà títí ìgbà wo làǹfààní wà fún ọ láti dàníyàn láàárọ̀. Tí ọkàn wà bẹ́ẹ̀ lọ́lọ́gbọ̀n gàdá ni kọ́ dàníyàn lẹ́yìn asiri. Rárá, wọ́n ní títí di kóòrùn tó yẹ tàrí. Ẹni tó wàá dàníyàn pé ń jẹun látàárọ̀ mo sì fẹ́ ṣe sùyàm, á rí i pé kò jẹ́ kó mú nǹkan kan ò sì dépò góńgó rẹ̀ kó tó dìgbà. Èsì pé tó ti jẹ́ pé bóyá ńgbà tí ń yọnu láàárọ̀ ó ti gbómi pákó mu.
Bàtí ń yọnu láàárọ̀, ọṣẹ ìfọnu ó ti rọ́ọ̀mù. Eléyìí kò ṣe sùyàmù kankan o, má fi fi para rẹ o, má fi fi para rẹ. Tó bá mú ọṣẹ ìfọnu, ó ti jẹ nǹkan nù. Àkókò máa ń tọ́ ọba débẹ̀, ọṣẹ ìfọnu jẹ́ ń tọ́ máa mú láì sọmọ ọwọ́. Eléyìí jẹba àwọn Tasu'a àti Ashura, Allahu máa ń tàtàrà sùyàmù Ashura báyìí sí ọdún kan rẹ fún yà. Allahu akbar. Yàrá abẹ́ pàǹsẹ̀ tá a ní sẹ sùyàmù rẹ, ẹsẹ̀ wa pọ̀, àìdá wa lọ gèlèmà, aburú ọwọ́ kálukú ó lé kéńká. Ó yẹ ká máa sánà bí wọ́n ṣe bá wa parí, tí wọ́n bá wa mú kó ń bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ pé dáadáa ló ṣẹ́kù. Ọ̀kan nínú àwọn mumhiyat, àwọn nǹkan tí máa pa àwọn ẹ̀ṣẹ̀ rẹ́, òun náà ní sùyàmù Àṣúrà. Tásùwà àtọ̀lá ńṣe láṣẹ kálíbà fi yapa sí àwọn Yahud, ó sì tún gba ládàá, àmọ́ wọn sọrú ládàá tó gbà nínú eléyìí. Àmọ́ ti Àṣúrà, Allah máa fi ń pèsè ọdún kan rẹ̀. Àwọn ẹ̀ṣẹ̀ bí kò pààyàn kọ́ ọjàlè rárá, ó ṣe zina rárá, ó mutí rárá. Ìyẹn àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké. Ọ̀pẹ̀gàn rárá, ó ṣòfófó rárá, ó sọ̀rọ̀ wájú pọ̀ mọ́tì pàkọ́ rárá. Àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké ẹlẹ́mọ̀m, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké yẹsẹ bí ẹ̀wù rẹ̀ ń wọlé o, à ń bọ́ ń bẹ̀ kò ní parẹ́. Àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké ni wọ́n máa parẹ́. Kéékèèké náà bá dínkù, ẹrù fúyẹ́ àbí òfúyẹ́? Òfúyẹ́. Tẹ́lẹ̀ bá yé wa, adakẹ́tà aṣọ àyùn á ṣe aṣúra náà á ṣe insha Allah. Àbí Allah kó fi pa wa ká, kó fún alágbára tó kún ara tá a fi lè ṣe ní rọrùn. Akramakumullah, á rí i pé sọ́ọ̀mù aṣúra kò yàtọ̀ sí sùyàmù Ramadan nípa bá ṣe máa sínú, nípa jíjẹ sààrì, ìsinu àti kíkẹnuró, torípa àmọ́ pé sùyàm oníkakẹnuró jìnnà sí jíjẹ àti mímu àti ìbálòpọ̀ láti ìgbà tálífàjárì òdodo bá ti yọ títí tí òòrùn fi wọ̀. Kò sí àkọọ́lẹ̀ tó sọ pé tẹ́ẹ̀bà tí wàá sínú fún Aṣúra ẹjẹ́ àjẹ́ yóò ṣe kún barakata. Tẹ́ẹ̀fì wọn máa pe sùyàmù Aṣúra ní sùyàmù káyókáyó káyó báwo. Ẹlòmíràn wọn máa ṣe oúnjẹ àṣẹlù àṣẹlù, wọ́n lè tẹ̀bà, wọ́n tún ṣe ráìsì àtẹ̀wà àti iṣu, wọ́n lè ṣe fùfú, wọ́n tún ṣe, wọ́n ro àmàlà, wọ́n tún rọ̀bà. Níbo lẹ fẹ́ jẹ́ sínárì? À iye oúnjẹ ní kò jẹ díẹ̀ kó tó yókò sí wọ́n bẹ̀. Gbogbo adúró oúnjẹ tó wá kójọ yín kọ́, níbo lẹ fẹ́ jẹ́ sí? Tó ní tí sí wọ́n bẹ̀ tí kùnrin ó ti máa ṣe gbòòrò. Àwọn á ní sùyàmù káyókáyó, kò sí ntọ́jọ́ bẹ́ẹ̀, kò sí lákọọ́lẹ̀. Ẹ̀yin lẹ́ẹ̀ máa bí tẹ́ ti rí, irọ́ lásán ni. Ẹ wọn là lè ṣe oúnjẹ kó jẹ́ pọ̀ káwọn èèyàn máa kó ń bọ̀ lọ́wọ́ pọ̀pọ̀ sí láyé ànábì náà, láyé ànábì náà tó yẹ pé Allahu akbar. Ìyá ńlá wa Aisha radiyallahu anha wọn làwọn máa ń sọ oṣù 2 nílẹ̀ ànábì sallallahu alaihi wasallam táwọn ò ní ṣàìsánà dèpòdépò kó àwọn gbòǹjẹ kaná. Wọn á ní kí ni tẹ́ ẹ máa ń jẹ? Wọn ní à á ní al-aswadani ni at-tamru wal-laban, dàbínú àti mílíkì, kò sóúnjẹ. Tí náà wọn á sóúnjẹ káyó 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 pé kí ni tí wọ́n fi màkó Ànábì sallallahu alaihi wasallam kìí ṣe ìyànjú kékeré ni wọ́n gbà, kìí ṣe ìṣòro kékeré lànàbì bá pàdé salawatu rabbi wa salamuhu alayhi.
Ànábì sallallahu alaihi wasallam máa ń jáde ńlẹ̀ lálẹ́ lẹ́ni tó ṣe pé ebi ló lè jáde. Ànábì wa pàdé sàhábì kàmí náà lọ́nà. Níbo lọ́dà? Ebi ni ya Rasulullah, èmi náà ń wá ibi tí wọ́n ti lè róúnjẹ jẹ. Tó bá pàdé ẹnì kẹta tó bá lébi, àwọn náà Ànábì àtẹlẹ́wọ̀n á sọ pé ní tó lé ọ lé náà ló lé àwọn náà lé. Táwọn náà wọ́n á ṣe oúnjẹ kan rẹ́gẹ́dẹ́ ìnákúnà bí ẹ máa wá jẹ, àbí wọ́n gbọ́ lálejò torí pàǹsẹ̀ aṣúra àwọn akódìdí àgbò fún wọn nìkan, mélòó lọ́ọ́ jẹ́ ń bẹ̀? Àwọn afọwọ́gun afọwọ́gun akọ ẹ lọ́dà yòókù náà yọ ọmọ yóò dáa fún yín. Lẹ́yìn pé ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ lẹ̀ ń kọ́ àwọn ọmọ torí aṣúra àti tásúwá nítorí kémi pẹ̀lú rẹ̀ ká kópa ń bẹ̀ ni. Kò sí àtọ̀ láàrin rẹ̀ àtàwọn sùyàmù yòókù nígbà tá a bá fẹ́ sínú. Kò sígbà tó lù wá gbà fún wa ká nánà kùnà, kò sì sígbà tó gbà fún wa ká máa fowó jóná rárá o. Nítorí àtọ́ yẹ ẹni kò fowó rẹ̀ sí. Tí abáwa rẹ̀ ní tó jẹ gbèsè àwọn ọjọ́ kan nù Ramadan tí ò tí ì san, àyè òsì fún ọ láti ṣe náfìlà o. Náfìlà tẹ́yìn náà bá wèdè Lárúbáwá yìí, náfìlà àìzáìdà, àlékún ni wọ́n ń pè náfìlà. Ó lékún lórí kíni? Èyí tí ọba já lékún fún òsè wọ́n sọ̀rọ̀ àyàn ṣé náfìlà yẹ kọ́ wa? Kò yẹ kọ́ wa. Torí ẹ̀ wọ́n tó ń tan rẹ̀ dànù. Wọ́n pè ọ́ pé kò ṣe sọ̀lá, wọ́n á sọ pé ẹ máa tan ara yín jẹ. 1,000 rákà máa máa ṣe lórúkọ kan. Ẹ̀wọ̀n èsì salawatul khams kí lẹ́ sọ fún okú fàsìkò ṣòfò aláìmẹ̀tì kan. Torí kékeré ni wọ́n kọ́ bí ilé ìrìnjọ́ gbẹ̀ndà kìyàmá àwọn sọláàtì tọ́jú ọ̀ràn yẹn. Wọn ò ní sẹlẹ̀ ìfọ́n ńlá dá ti náfìlà náà, àmọ́ tó ọ̀ràn yẹn ni wọ́n bí ọ léèrè. Tọ́ nígbà tí a bá wá rí ẹnìkan tó ṣe wípé náfìlà ní mójútó ọ̀ràn àyàn kò mójútó, wàhálà ni o, wàhálà ni. Nínú hadith al-Qudsi eléyìí tí alimami Bukhari tó gbé jáde àti àwọn míì, Olúwa ẹlẹ́dàá wa sọ wípé ma taqarraba ilayya abdi bi shay'in ahabbu ilayya mimma aftaradtuhu alayhi. Ẹrú mi kò wá ti súnmọ́ mi pẹ̀lú ṣíṣe nǹkan kan tí mo nífẹ̀ẹ́ sí ju kó ṣe tí mo ṣe lọ́ràn yẹn lọ́rùn, tí mo ṣe lọ́ràn yẹn lé lórí lọ. Gbogbo kàkàrí rẹ ọ̀ràn yẹn ní kọ́kọ́kọ́ mójútó. Mójútó tawhid, mójútó salawatul khams, mójútó siyamu Ramadan, tí mójútó az-zakat tó bá lówó, wá mójútó hajj. Àwọn ọ̀ràn yẹn yìí, àwọn náà ló lu ẹlẹ́dàá òbí wa. Tí a rí gbogbo náfìlà tá a ṣe, gbogbo náfìlà tá a ṣe, wọ́n fún wa ládàá rẹ̀. Àmọ́ wọn ò ní pé ṣé kò ní ṣé kí ló dé tí wọ́n ṣe náfìlà láàyè rẹ̀. Kò sẹ́ni tó bí ọ. Tó bá ṣe ó ṣe fórí ara rẹ̀, bó sì ṣe ó ṣe ẹnìkan bí ìbá sórí ara rẹ̀. Tẹ́lẹ̀ bá yé wa, àjẹ́ wípé ọ̀ràn àyàn lèèyàn máa kọ́kọ́ mójútó kótó kan náfìlà. Olúwa ní kò sí nǹkan kan tó ṣe láti wá ti súnmọ́ mi tí mo wá nífẹ̀ẹ́ síṣẹ́ náà bíi kó o ṣe tí mo ṣe lọ́ràn àyàn lé ọ lórí. Olúwa ni wala yazalu abdi yataqarrabu ilayya bin nawafil hatta uhibba. Ẹrú mi kò ní yé wá ti súnmọ́ mi pẹ̀lú ṣíṣe àwọn anáfìlà títí tí ń fi nífẹ̀ẹ́ rẹ̀. Ṣùgbọ́n gbà àwọn náfìlà nítumọ̀ ìgbà tó wá lẹ́yìn ṣíṣe ọ̀ranyàn. Tó o bá máa ṣe ọ̀ranyàn, ààyè àti ṣe náfìlà ò sì fún. Lórí ọba jẹ gbèsè ọjọ́ kan ní Ramadan san ọ̀wọ́ kan máa gbọ́ láti ń bẹ fún Aṣúra ni kò tí kàn án. Ẹlòmíì jẹ gbèsè Ramadan kẹrin, ọjẹ kẹta, ó tún jẹ tiẹ̀ sí. Òun náà kọ́ mú gbọ́ tí Aṣúra ni àbáwọn gbèsè, àwọn gbèsè ni ó mú gbọ́.
Àwọn Ramadan tó ti wá pẹ́ òun, á tún gbé sórí àtẹ. Kí ló dé tí Ramadan kan fi bá Ramadan kan mọ́ lọ́wọ́? Ẹ n tó ṣẹlẹ̀ ní pé asárí kọ́rọ̀ rádaràdá ní sọkò nítumà. Khalas, wàá san iye sùyàmù tó jẹun, látàrí kó tún fi falẹ̀, ó tún máa fún aláìní lóúnjẹ kún sísan sùyàmù yẹn padà. Òun fẹ̀sìn ṣeré. Kákíyè sára tẹ́lẹ̀ bá yé wa, ẹni tí wọ́n ń bá wí lẹni tí ò ní gbèsè Ramadan lọ́rùn. Tó bá ti ní gbèsè Ramadan lọ́rùn, gbèsè Ramadan kó lọ san, torí sísan pé ọdún kó ṣe sùyàmù Àṣúrà lọ. Wọ́n á sọ pé Àṣúrà lè lọ mọ́ èèyàn lọ́wọ́, àmọ́ gbèsè Ramadan èèyàn lè san ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Má jẹ́ kó lọ mọ́ ọ lọ́wọ́, gbèsè Ramadan ní kó san. Nígbà tó o bá ti san, àyè ó wà fún ọ láti ṣe Àṣúrà. Ìwọ gan-an láláì nìkan ṣe tó ń jọ lọ́mọ ọlọ́. Wọn láwọn ká àdìsí kan pé yà ńlá wa Aisha radiyallahu anha, wọ́n máa jẹ gbèsè Ramadan tí sì máa fẹ́ tó Ṣàbán kí wọ́n tó san padà. Sáábẹ́ sọ pé Aisha radiyallahu anha tó ń ti gbèsè Ramadan yìí, wọ́n kì í ṣe sùyàmù sittun min Shawwal. Tí Aisha kì í ṣe sùyàmù yawmu Arafa, kì í ṣe sùyàmù Tasuwa àti Ashura. Àwọn sọ pé àmọ́ bí bá ń ṣe àsìmọ́ bí ò ṣe, ṣùgbọ́n gbèsè tó jẹun kò lè gbà láàyè kò sí, torí pé olùmọ̀ ńlá ni Aisha, yéésù olódò bíi tiẹ̀. Òfin ṣẹ̀ríà sọ yìí pé náfìlà kò nítumà nígbà téèyàn bá jẹ gbèsè ọ̀ranyàn rú ẹ̀. Ọ̀ranyàn lọ́kọ̀ọ́ sanná kó tó ka náfìlà. Tọ́ eléyìí ìjẹba torí àárọ̀ gbogbo wa níbikíbi tá a bá ti láǹfààní àti gbọ́rọ̀ yìí, káṣe sùyàmù tọ́lá eléyìí tí í ṣe Tásúà, ọjọ́ kẹsàn-án oṣù, káṣí tún ṣe ti ọ̀túnla jọjọ yọmù sabt, eléyìí tí í ṣe Àṣúrà. Abolo ẹlẹ́dàá kó ṣe rọrùn fún wa láti ṣe, tábà sì ṣe kó ṣe látẹ̀wọ́gbà, kọ́ mọ̀ sí kọ́ tì sí wa lọ́wọ́. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Nítorí wàá níbi èrè kò sí. Alaikum.
Àwọn tí wọ́n ṣiṣẹ́ láti ní ẹgbẹ́ òun gbà ṣe àárọ̀ yìí, but àwọn mùsùlùmí láti lọ ṣe àwọn sì ní ìdìbò náà, wọ́n ní kí àwọn bá wọn lẹ́sìn.
Kí làwọn need?
Àwọn ní àwọn ẹ̀rọ àwọn ní ìdìbò
Wọ́n nídìí owó.
Ní but ọ̀nà táwọn ẹ̀rọ gbà ṣe tó wà ní àyíká àárọ̀ ìdìbò sí ọ̀nà ní wọ́n ní táwọn bá mùsùlùmí rẹ̀ táwọn ò rí ẹ̀sìn rẹ̀.
Àwọn bùkátà owó, iṣẹ́ sì wà táwọn lè ṣe táwọn fi rówó, táwọn kan táwọn jọ wà láwùjọ ń ṣe, àmọ́ táwọn mọ̀ pé iṣẹ́ yìí haram, àwọn amúmára, àwọn kájú kó ń bẹ́ẹ̀, àwọn òṣèǹtà wọn bíi yahoo yahoo, pé òun rí táwọn yẹn ń ṣe yahoo yahoo, wọ́n sì ń tàtàrà rẹ̀ rí ìyálà ìyàwó, òun náà sì ní bùkátà sówó, ṣùgbọ́n nǹkan kọ́kọ́ lọ́kàn lọ́wọ́ dèbí ìbá ṣe bẹ̀rù Allah tó ọgbàládà ọgbàládà mọ̀. Ó dà gẹ́gẹ́ bí bá a ṣe mutí, tá a jalè, tá a ṣe zina, tá a ń kóra wa ń jánu níbi àti máa pẹ̀gàn sòfófó sọ̀rọ̀ wájú pọ̀ má ti pàkọ́ láì dàníyàn pé mo pa nǹkan yìí tí nítorí tí Allah wà gbalada, torí pípa ìwà àbàjẹ́ tì kò bùkátà ká dàníyàn, ó sì gbalada lọ́dọ̀ Allah. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ mbẹ́. Ẹ rí i pé nínú àwọn èèyàn mẹ́ta Tí wọ́n ń bẹ lórí ìrìn àjò, tí wọ́n sá sínú ihò ara àpáta, tókùtà kan wá síbò wọn, tí wọ́n wá rọ́nà jáde má, tí wọ́n fi wá sọ pé kálukú ọmọ sọ tó ṣe ní dáadáa kó fi ṣàtẹ̀gùn síwájú Allah, kó bẹ́ẹ̀ bóyá Allah lè ti torí rẹ̀ kó sì payá táwọn wà nù rẹ̀ ifá wọn. Ẹnìkan náà mẹ́tẹ̀ẹ̀ta sọ̀rọ̀ kan. Ó ní ọmọbìnrin kan wà tó jẹ́ ọmọ àbúrò tàbẹ́gbọ̀n bàbá òun. Wọ́n wà ní pòpọ̀ lè fẹ́ torí pé ọmọ àtẹ̀gbọ́n tàbúrò lè fẹ́ ra wọn. Òun tí wọ́n ń wá ọ̀nà látọjọ́ yìí láti jẹ́ pé òun ráyè lára rẹ̀ ṣe zìnà, ṣùgbọ́n gbogbo bó máa ṣe gbìyànjú tó, ọ̀nà ń dí, ohun ọ̀rọ̀ ọmọbìnrin yìí mú. Ó fi wá dijọ́ ṣàdédé lọ ọmọbìnrin yìí dé lọ́wọ́ àràn lọ́wọ́ owó wá. Lòun wá fi hàn pọ̀ wọ́n ràn lọ́wọ́, àmọ́ pẹ̀lú májẹ̀mú kan òní kó wọn kọjá lára rẹ̀. Obìnrin wa ní kó bẹ̀rù Allah, kó má já tí ọ kó má já ewé tí ò lẹ́tọ̀ọ́ sáti já. Wọ́n á ní obìnrin ti gbọ́n láàyè, ó kú kóhun kọjá lára rẹ̀, ló ń bá sì fi sílẹ̀ nítorí ìbẹ̀rù Allah. Tó wá pé torí tiwọn Allah ló ń ṣe ṣe bẹ́ẹ̀ ń jọ náà, ìwọ Allah bá wa gbé àpáta ipò àpáta sí díẹ̀. Lè ṣe olóore ní kó pa aburú tí wọ́n ń ṣe tì ní kó wọn náà lágbára láti ṣe, àmọ́ nítorí tí ń bẹ lọ́dọ̀ Allah, torí tí ń bẹ lọ́dọ̀ tí wàá yọ̀ tán. Ma indakum yanfad wa ma inda Allahi baqi. Gbogbo ń ta àkójọ yọ̀ tán, tí ń bẹ lọ́dọ̀ Allah ni ọ̀sẹ̀. Torí ẹ̀ tó bá ṣe àmójúnù tó gbójú kúrò ń di kí wọn náà máa wá haram, bí kò máa ṣiṣẹ́ fàyàwọ́ kẹ́ máa kókó kí wọlé àti kẹ́ máa kó jáde, bí kò máa ṣiṣẹ́ fàyàwọ́ kẹ́ máa kó ta àbọ̀ wọlé kẹ́ máa ta fáwọn ọ̀daràn bí rẹ̀, bí kọjá pé iṣẹ́ yahoo yahoo ló ń ṣe àti gbájú ẹ̀, gbogbo ẹ̀ náà lórí, gbogbo ẹ̀ náà ló lè máa nípa rẹ̀. Àmọ́ inni akhafullah, ọgbàládá lọ́dọ̀ Allah, ọgbàládá lọ́dọ̀ Allah. Ó jẹ́ kówó tí wọ́n rí yun tí ń jọ wọ́n lójú nǹkan jọ wọ́n lójú, torí pé ìgbẹ̀yìn ẹ̀rín wọn kí ni wọ́n jẹ́? Ẹkún. Ìwọ ò jẹ́ kí nǹkan yẹn kó ba tiẹ̀ jẹ́. Jazakallahu khaira, wàá gbàládá lọ́dọ̀ Allah. Àmọ́ kí wàá ṣe pé tọ́rọ̀ bá ti wá délẹ̀ pé èmi náà mo fẹ́ wọnú ẹ̀ tán o, mo burú gbà yẹn o, ntí ẹ̀ máa ń tó mú mi má ṣe má. Má máa sọ bẹ́ẹ̀, ọ máa sọ pé mo dúpẹ́ fún Allah tó sẹ́rì mi kúrò nídìí rẹ̀. Díẹ̀ ló kù kí n kó bẹ́ẹ̀. Àwọn sì ṣe lóòótọ́ náà ní ìsìngbà tí àwọn èèyàn tó rọ kiri ká rẹ̀ wọ́n tó 50, èèyàn 50, èèyàn 41 nù wọn, wọ́n fọ̀nà kan àbọ̀nà mi, wọ́n wówó haram. Ṣé àti wà nínú àwọn èèyàn mẹ́sàn-án inú ọ̀rọ̀ Ọlọ́run àbí kó darapọ̀ mí èèyàn 41? Torí wọ́n máa pé kí wọ́n má sọ̀yàn lẹ́nu, kí wọ́n má sọ̀yàn lẹ́nu, àbí kí wọ́n má lọ jẹ́ pé wọ́n máa sọ pé níjọ́ táṣìírí bá tú èèyàn náà ni èèyàn tú àṣírí wọn díẹ̀díẹ̀, wọ́n lẹ́ni tó bá bẹ́lẹ́ dẹ́rìn lọ́padà jẹ̀gbẹ́ lẹ́yìn ìjẹba náà. Náà lè kún fún ọmọ ìyá tó ṣe kí ni? Ọmọ ìyá rí òun náà rí. Wọn lọ ọmọ yéèyàn, bàbá kan náà, màmá kan náà, ọkọ Islam, ó lọ́wọ́ ṣe má òfò fẹ́ǹsì táwọn ọmọ pè lọ́mọ ìyá wọn. Ọmọ bàbá rẹ ni, ọmọ màmá rẹ ni, àmọ́ kì í sọ ọmọ ìyá tiẹ̀ nínú Islam. Ìjọba ìyá ti Islam sì jọ ọmọ ìyá àti bàbá lọ. Torí ẹ ọ yẹra fún un, òní jẹ́ kí nǹkan máa dọ́pọ̀ pẹ̀lú ẹ̀, nítorí tó o bá ṣọ́ra Tó ń wò pé kí ló ṣe tó burú, ebi tó rò pọ́ pé òun ló ṣe, kí wọ́n á ní kémi ó mú lọ́tà sí. Allahu sọ̀rọ̀ gbèjà yóò bá lẹ́bù. Sẹ́mi pé tó máa ń sọ báwọn, wọ́n ti kẹ́ sórí pé kọ́ máa ṣẹ̀sìn rẹ̀, káwọn náà máa ṣe tàwọn ẹ̀sìn ọ̀yẹ́ kọ́ fàjà. Gbọ́dọ̀ tó fẹ́ gbèjà Allah báyìí nìsí. Bó bá kúkú wù kọ́ ṣẹ́kù lórí Islam, kò ní filẹ̀. Ṣé bẹ́ẹ̀ ni ẹni Allah sọ̀rọ̀ gbèjà sá? Wọ́n sì sọ pé Nabi sallallahu alaihi wasallam sọ fún wa pé man baddala dinahu faqtuluhu, ẹni tó bá lọ́wọ́ sí Islam ẹ̀ pa. Àmọ́ kìí ṣe wọ́n lọ́ọ́ máa fàdá lè ká o. Ó gbìyànjú láti rí wípé ó gbé lọ ilé ẹjọ́ Islam, adájọ́ ní ọ̀wá pa. Ẹni Allah sọ̀rọ̀ gbèjà, ó sì lẹ́ni tó bá ṣe zina, ìyá báyìí ní ọ̀jẹ̀. Ó lẹ́ni tó bá jalè tí májẹ̀mú bá pé lórí ẹgbẹ́ ọwọ́ rẹ̀, ẹ̀sìn ló sọ̀rọ̀ gbèjà. Tó bá ti rí i pé àwọn fẹ́ ṣàbòsí, wọ́n máa dá sàkàsà. Ìwọ ò gbọ́dọ̀ kákún ọmọ ìyá rẹ tí àwọn dáadáa dáadáa lè dọ́pọ̀ pẹ̀lú rẹ̀ mọ́, torí kìí sọ ọmọ ìyá rẹ, káfìrí lọ. Tó nà bá mọ̀ pé tí ó ṣẹlẹ̀ nu, yóò tètè sẹ́rí padà bí òní sẹ́rí padà, yóò sẹ́rí padà. Àmọ́ wọ kò sí ọmọ kọ̀tọ́, ẹ lọ bá òun tún lọ bá ń lé pé bọ̀dá mi, èmi ò mutí o, bọ̀dá mi, èmi wá takú sí lọ́rùn lónìí ni o. Sáni bọ̀dá mi tọ́fẹ́ ṣe sọlá tó má wọ́n ṣe sọlá tí ẹnu léyò. Allah ó lérò pé bóyá tó ń bá gbọ́ láì kò ṣe sọlá, sọlá tìrẹ ọ̀fà ń padà sínú alìsílám. Ọmọ ìyá rọ̀ wọ́n á ní ẹ sókun ẹbí ò ní já, kò ní já, kò ní já. So bọ̀dá rẹ náà Sani àbọ̀ pé kìí ṣe bọ̀dá rẹ, bọ̀dá rẹ náà ni. Àmọ́ dáadáa tí máa ń ṣẹlẹ̀ láàrin ọmọ ìyá sọmọ ìyá kò sáyè rẹ̀. Bóyá olówó sùsùn jọ kan tó bá kí ọkọ sọ pé tọ ẹ sákùjọ mẹ́ta, torí sàlámù àlékún ọ̀gbọ́dọ̀ gbẹnu káfìrì. Wọn náà sọ pé báwo ni bírọ́dà, ẹ pẹ̀lẹ́ bírọ́dà. Wọn rò pé yé wa lẹ́yìn ìjàmbá ṣèjẹ tẹ bá sin Yorùbá lẹ́vù, ẹ̀yin náà níjọ́ padà sí Islam, ẹ̀yin náà níjọ́ padà sí Islam, torí pé àwọn ọmọ sọ pé kí ló burú ń bẹ, ayé ń ṣerú ẹ̀, ayé la bá pé ẹnìkan ń ṣẹ̀sìn kan, ẹlòmínà ń ṣẹ̀sìn mi, bẹ́ẹ̀ bá ba láyọ̀ á túmọ̀ sí pé ẹ lè fi Islam lẹ̀ kẹ́ lọ́ máa ṣe nǹkan mi. Naam. Aleykum salaam.
Wọ́n tó jẹ́ pé ìmáàmù wa ni òun ló ń rí ìlú wa sí sọ́lá, ṣùgbọ́n kìrọ́ àwọn ọ̀gá tó àsìkò pè wọ́n sí àkíyèsí, kò sí ìyàtọ̀ náà tó pé nítorí kábọ̀lì sọ̀rọ̀ àwọn ìmáàmù.
Kọ́mọ fati akin.
Wájú àwọn òun àti
Gbogbo kí wọn sá dáa. Wọn ní ìmáàmù ọmọ kí ó kankan kà ó. Èmi kọ́ ọmọ sọ bàbá ń béèrè yìí lò. Àwọn ti dán ìmáàmù yìí wò, àwọn ti gbé kí ó rẹ̀ sórí àtẹ̀jọ́ tó jọ mẹ́ta. Ìkàkùkà ni. Àwọn ní sí àlè rí fati àwọn pass, wọ́n ní rárá, gbogbo ẹ̀ ló burú. À ń sì pàkíyèsí pé bàbá ìmọ̀ ẹ lọ kọ́ tajwid ẹsẹ̀ wọ́n lẹ́nu àwọn ò lè gbà, ẹ lọ kọ́ tajwid, torí pé wọ́n sọ pé warattilil Qur'ana tartila. Bàbá ẹ̀ sáfà kíkọ́rí gbogbo bá ṣe ń yí sébè ní yíwá sí kporo bẹ́ẹ̀ sì jẹ́ yẹ́yìn o, ikú ni ó gba ẹ̀wù lọ́rùn ewúrẹ́ o. Bẹ́ẹ̀ ni kan bá lù wọ́n yọ nílé máa mú kó tó di pé kú yọ owó ńlá wò pípípí tí labalábá kú níwájú fìtílà lẹ́ẹ̀ máa kú. Sẹ́wọ̀n pé ti fi páàgùn jẹ lè má mú sáwàlẹ́lẹ́ sọ wọn náà ní Yorùbá lẹ́bù só lè kojú ẹ̀. Aha, sọ eléyìí túmọ̀ sí pé ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó lẹ́sìn pé ẹ lọ kọ́ tajwid sọmọ pé direct speech yẹn ó lágbá. Bó bá jẹ́wọ́ náà ni yóò bí ọnu tọkàn sọ ni pé ah baba, àyà kan àná Al-Qur'ani ní ma tafsiri rẹ̀, wọ́n fẹ́ kẹ́ bá ń ṣe tafsiri rẹ̀, àbí tafsiri kọ́ ni wọ́n ń gbé Yorùbá lẹ́wọ̀.
So wọ́n sọ pé wọ́n bọ́ sí tafsir wa ní káyà náà warattilil Qur'ana tartila. Bàbá yìí máa bàbá yìí sì rí tú, Alhamdulillah. Níbo wọ́n ti ní ká máa lò mí ma ní o, bó wọ́n ti ní ká lò. Bàbá ní ọ̀padà á lọ́la, ó sì padà dé lọ́la, wọ́n ti gbá research, wọ́n ní gbogbo bí tábà ti ká alukur'an a gbọ́dọ̀ ké pẹ̀lú tajwid. Kí lè rí sí àwọn lè máàmù tí èka alukur'an pẹ̀lú tajwid tọmọ kó o tí kọlu bàbá yìí. Wàláhì tó bá lóye yóò ti mọ̀ kó ń lọ bá wí. Á ọmọ mi yóò dáa fún ọ, gbogbo bí tó sọ̀rọ̀ sí ló ti yé mi, mo sì fi ń dán ọ lójú bí látòní lọ ń lọ kọ́ tajwid. Ọ̀dà mo fi àti ṣe lè máàmù ńlẹ̀ fóṣù 6 títí tí ń fi máa tajwid. Kí ló dín kù? Kò dín nǹkan kan kù fún àfagídí àfìfẹ́nú àtàìmọ̀kan wọ́n yarí ni pé kí ni ghayril mangalubi kò ní pátì, kò sì ní gbà láti fi lè máàmù ńlẹ̀. Wọ́n mọ̀ kó sọ láti wá dà sí kòtò. Kódà bẹ́ẹ̀, kódà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká mú agídí ìfẹ́ ẹnu ká mú kó nínú ọ̀rọ̀ wa tá a máa ń sọ̀rọ̀ ẹ̀sìn ká lè bá a sóríire. Ẹ̀yin bàbá bàbá àwọn ẹ gbìyànjú o, wàláhì ẹ gbìyànjú lásìkò tí ọ̀rọ̀ ọ̀rùn tí ọ̀rọ̀ gbọ́ kí ó gánbó lọ́wọ́ ó jìnnà. Ẹ̀yin tẹ́ ẹjọ́ ọ̀dọ́ ẹ lè máa fi wọ́n rẹ́rìn lónìí, ṣùgbọ́n tó bá pé ẹ bá jálábòsí ẹ mọ̀ pé yànjú kékeré kọ́ ni wọ́n gbà. Wàláhì kí ó wò súnmọ́ wa, kìí ṣèdè wa, kìí ṣèdè ìlú tó súnmọ́ wa, èdè Lárúbáwá. Àwọn bàbá bàbá táwọn kọ́kọ́ kọ́, wàláhì wọ́n gbìyànjú. Àwọn bàbá bàbá kan sì tún wá wà tó ń ti bó ti ṣe jẹ́ pé gbà tó pẹ́ ni wọ́n kọ́ kí òun kó tó di pé wọ́n lálàá pé wọ́n bí gbogbo àwọn èèyàn tó dé lẹ́yìn ọ̀rẹ́ yìí. Ẹ̀rí pé àwọn bàbá ń kọ́ kí ó débi kí wọ́n tún gbọ́ Lárúbáwá dáadáa. Bẹ́ẹ̀ ni wàláhì tí wọ́n máa sọ Lárúbáwá tó ṣe pé wọ́n ń sọ tó jẹ́ Lárúbáwá tó ṣe déédéé, tó yẹ pé gbogbo bí wọ́n ṣe lọ ka kí ó tó omi ìgbọ́n tó béèrè pé bàbá kí ni túmọ̀ eléyìí. Wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú gidi, ṣùgbọ́n èèyàn ò lè dá kọ́ dáa tán. Àdúrà àwọn náà ló sì gbà lórí àwọn ọmọ. Ìmọ̀ àwọn ọmọ ṣàdúrà pé káwọn ọmọ àwọn mọ̀ kí wọ́n mọ̀ ju àwọn lọ. Ọmọ ti mọ̀ jù yín lọ sẹ́ẹ̀ gbà láàyè láti sọ pé ẹ̀yin lè ní àwáwí torí pé ẹ gbìyànjú, àwọn ọmọ yìí ó ti rọ̀ àwọn lọ́rùn jù yín lọ. Nínú nǹkan tó yẹ káwọn bàbá bàbá ọmọ ṣe ni pé ṣé yìí náà lẹ bí àwọn ọmọ ìwọ bọ́ wájú máa ṣe sọ láti fún wa kárí bẹ́ẹ̀ ṣe máa ṣe tá a bá kú. Ẹ rí i pé òun ní dúró dìgbà tí wọ́n máa sọ pé ọmọ kí ó kà. Àbí ẹ̀kọ́ ni ẹ máa ṣe lè má mú nǹkan máa rí ká fi mọ̀ pé ẹ̀yin wọ́ọ̀dà. Wọn náà tó ń kó sọ láti tọ́ máa pè tọkàn máa hu róó. Ẹ wọ́n máa gbọ́ bẹ̀ kó pè ká gbọ́ ná. Bàbá sì pé bàbá ti stọ́dì ẹ̀ tẹ́lẹ̀ náà ó rí pọ́nmọ́. Wọ́n bá sì pé pé látòní lọ jàmáà ẹni tí wọ́n máa pè sọ láti fún wa. Ẹ rí i pé àpọ́nlé ni wọ́n máa fi fi ipò yẹn lẹ̀. Kárọ àwọn bàbá bàbá kí wọ́n má gidi kò náà rọ̀ wọn láti fẹ́nu. Àdúrà yín náà lọ gba ẹbẹ́ yín náà lẹ́ni káwọn ọmọ yẹn lọ kọ́ kí ó. Àwọn ọmọ wa mọ̀ lọ́yẹ kẹ́ ẹ máa wo bóun ó sì máa lò ó, torí pé tọ́mọ bá ń lo ńtọ́mọ̀ lójú àwọn bàbá rẹ̀, tí bàbá rẹ̀ náà bá máa kí ó, tí bá ń lò lójú àwọn àfáà rẹ̀, àwọn àfáà rẹ̀ tọ́kọ́ ní kí ó, ní tó súnmọ́ ni pé àṣìṣe ọmọ jìnnà sọ́mọ, torí gbogbo tí bá ti ń ṣe tí ò ṣe dáadáa wọ́n máa tún ṣe. Tẹ́yìn bá wá fẹ́ tún àgbàlagbà ṣe, ẹ má máa bá wọn sọ̀rọ̀ tààrà lórí àṣìṣe tá ń ṣe, torí pé ìtumọ̀ méjì ò sí fún ju pé ọ̀lẹ́kọ̀ọ́ lọ. Wọn náà sì ní fẹ́ kí wọ́n sọ fún ọ pé ọ̀lẹ́kọ̀ọ́. Irú àgbàlagbà ẹ wá ọgbọ́n tẹ́ lé lónìí gẹ́gẹ́ bí bàbá tí sàlù àlá tí wọ́n máa ṣe. Èèyàn méjì sì wá, wọ́n ní èmi àti kejì mi à ń ṣàríyànjiyàn peter lọ́ máa lù àlá ṣe jù náà àwọn méjèèjì. Àwọn afẹ́kẹ́ bá wa ṣèdájọ́, kẹ́ bá wa fa ẹni tó máa lù àlá ṣe jù jáde nù wa. Wọ́n sì ń sàlù àlá lọ. Bàbá rí i pé òun ọ̀mà lù àlá ṣe tó wọn gan, èkíní kejì wọn.
Wọ́n á ní bàbá ta ló má lò aláṣẹ jù ní wa? Bàbá níbi tẹ́ kọ̀wé sí wọ́n ti jíṣẹ́ rẹ̀. Torí kémi lẹ fẹ́ tún ṣe. Bàbá náà lóye, mo ti gbọ́ àtúnṣe tẹ́ fẹ́ ṣe fún mi, àlùwàlá bàbá ń dá látijọ́ náà ni. Tó nínú ẹ̀kọ́ tẹ́sìn Islam fi kọ́ wa ní ká má yàsà. Àgbàlagbà tó fẹ́ tún ṣe ọlọ́nà tó yẹ kó gbé gbà, ọmọdé tó fẹ́ tún ṣe ọlọ́nà tó yẹ kó gbé gbà, irọ́ rẹ tó fẹ́ tún ṣe ọlọ́nà tó lè gbé gbà. Àwọn tó bá gbé tẹnìkan fẹ́nìkan nǹkan dàrú lẹ́yìn ìjẹba.
Wọ́n pé ṣé ó bá wọn fẹ́ni tí mo nìkan wọn sí ọwọ́ lẹ̀ torí a rí àwọn èèyàn lóde ìtọ́ pé wọ́n wọ glove tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìnyí ọ̀pọ̀lọpọ̀.
Ẹ̀sìn bàbá àdìsí tuntun ti dé ni.
Bẹ́ẹ̀.
Wọ́n bá tún sí ọwọ́ lẹ̀, wọ́n tún sí ẹsẹ̀ lẹ̀ ń gbà mí. Ìbéèrè ńlá lẹ́sìn, à ń sì ń pàkíyèsí láti fi ijọ́ mẹ́ta náà sí. Islam wo ló ní kó bójú kó sí ọwọ́ lẹ̀? Islam wo ló ní kó bójú kó sẹ́sẹ̀ lẹ̀? Ṣùgbọ́n ẹ má sọ àsùn péye. Ní táwọn obìnrin yẹn ń gbìyànjú láti sọ fún yín ni pé àwọn ò lójúbò tí ò bá jọkọ táwọn fẹ́ òun la láhọ̀ kan agun tó mú àwọn àforí àfọrùn àfikún bójú. Torí ẹ̀rí tí wọ́n sì ọwọ́ lẹ̀ láti fi hàn pé àwọn ọ̀gọ̀ ilé ọkọ lọ́fẹ́ sọ àwọn di dọ́ndú. Omi ò sí ẹsẹ̀ lẹ̀, yóò sì máa ṣe lọ́nà tí àwọn èèyàn fi rí pé ó sílẹ̀. Ọgbà yẹn lẹ́rù, ayé fìtínà la wà báyìí. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn obìnrin mùsùlùmí. Islam ọgbà pé kò sí nǹkan kan lẹ́nu ara rẹ̀ tó bá ti jáde síta. Wọ́n á ní sọ̀rọ̀ ọ̀run ní káwọn náà dán wò. Wàláhì àmọ̀ pé kò rọrùn, wàláhì àmọ̀ pé kò rọrùn. Ẹ gbà mí tó rán mú kankan kan tó rú ọmọ mọ́ àwọn náà tá a máa ṣẹ́gun. Obìnrin gbé jìlbáàbù ó borí, ó tún bójú, ó bo gbogbo ọwọ́, bo gbogbo ẹsẹ̀, ó rú nǹkan kan ni. Yẹ̀yẹ́ táwọn ẹni tó níbẹ̀rù Allah tó tún máa tó fi ṣe nǹkan míì tún ni. Lódodo kò rọrùn, àmọ́ tẹ́ ẹ bá ṣàfaradà, tẹ́ tẹ̀ lófin Allah, tẹ́ ẹ múṣẹ rere tí ń retí lọ́dọ̀ Allah, á ẹ dúpẹ́ yọ̀. Ẹ sì gbọ́, ẹ gbọ́dọ̀ bójú yín torí ọkọ, ẹ gbọ́dọ̀ bó ọwọ́ yín torí ọkọ, ẹ gbọ́dọ̀ bó ẹsẹ̀ yín torí ọkọ, ẹ bò nítorí Allah pẹ́ńtẹ̀ lófin rẹ̀. Ya ayyuhan nabi qul li azwajika wa banatika wa nisa'il mu'minin yudnina alayhinna min jalabibihin dhalika adna an yu'rafna fala yu'dhayn wa kana Allahu ghafuran Rahima. Òfin Allah òun náà ní káwọn obìnrin wọ hijab, wọ́n wọ jilbab tí wọ́n bá ti jáde nílé wọn. Wọ́n sọ pé kí ni ìdájọ́ ká bójú gan? Ẹjọ́ sọ̀rọ̀ yẹn ni àbí sọ̀rọ̀ yẹn? Ẹ máa bẹ́ẹ̀ sì máa dáhùn àwọn ìbéèrè, nítorí kọ́ má jẹ́ pé wọ́n ni wọ́n lò láti fi wó ẹ̀sìn. Wọ́n sọ pé kóbìnrin ó bójú ara tí òfin ẹ̀sìn Islam mú wa ni. Ẹ̀wọ̀n kò fẹ́ gbọ́ sọ́ra yẹn ni kò ṣe tí o bá ti sọ́ra yẹn ọ̀fọ̀ ọmú rẹ̀. Ara tó fi ṣẹ̀rí ẹ̀sìn Islam mú wa ni. Èwo wá ní nínú nǹkan tó fi ṣẹ̀rí àmú wa ló lè wà dànù? Èwo la lè kórìíra tó ní di káfíìrì? Tó bá kórìíra nǹkan kan nínú tó lọ́wọ́ sọ̀kalẹ̀ àbí tó jẹ́ ìlànà Anábì sallallahu alaihi wasallam, èèyàn di kèfèrí, kọ́lá kó ṣe pé wọn náà ń ṣe. Torí ẹ̀, ẹ jẹ́ ká gbìyànjú láti rí i pé ẹ̀sìn tiwa à ń ṣe gẹ́gẹ́ bólúwa ti ṣe fẹ́ ni. Ọkọ ó máa ṣẹ̀sìn nítorí ìyàwó, ìyàwó ó máa ṣẹ̀sìn nítorí tọkọ. Ẹ rí i pé tí wọ́n bá ti kọ̀ wọ́n lẹ̀ báyìí, yọ́ọ́ yọ ìbòjú ìdànù. Kí ló dé? Òní à ẹni táwọn ti torí ẹ bójú gan kò ti kọ̀ yẹn lẹ̀ olórí ibú.
Ajẹ́pọ̀ ò ṣe nítorí ti Allah. Ẹnìkan ọkọ kọ́lẹ̀ ọ wá ní òun fẹ́ lọ́kọ mi, ẹlẹ́kọ̀ọ́ ẹ bá ń béèrè, ṣé ń lè yọ ìbòjú yìí ni? Ó lè yọ. Bóòlù wọn sì wá rọ́kọ, ìwọ ló tún rọ́kọ tó dáa jù. Láti má kunu láti sọ fáwọn lè má mú yín, àwọn olùmẹ̀sìn tó bá wà láàrin, ẹlẹ́kọ̀ọ́ ẹ bá ń wọkọ̀ báyìí kásá báyìí káwòdì lọ́rọ̀ mi rí, mo ti lọ́kọ rí, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀. Wọ́n bọ̀ wẹ́ nìkan tó yẹ pé abẹ́rẹ́ rẹ̀ lókun dì, tó ní bá fẹ́ máa hùwà rádaràda kan, ó lè lọ bá bàbá lè máa mú ẹni tẹ́ ẹni ká fẹ́ ra ń ṣe báyìí ń ṣe báyìí, àwọn náà lè ránṣẹ́ sí. Torí ọ pàtàkì kájá ẹni tó ṣe wípé a máa ṣẹ̀sìn wá nítorí èèyàn èèyàn lálùjánnà bẹ́ẹ̀ ni kò níná. Ìwọ náà lára ní sùsáàpì rẹ, ahuwa lillah, ẹbìrì ayé léèrè aṣọ rẹ tó máa lójúgun ṣé torí ti Allah, àbọ̀ fẹ́ gba oṣù bàràbàǹdù lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ? Tó bá ti yọ ọlọ́ọ̀kan pé masha Allah la quwwata illa billah baqiyatu sahaba, nítorí fẹ́ gbànú. A'udhu billahi minash shaitani rajim. Sẹ́rí gbogbo ọ̀rọ̀ àwọn wàhálà padà mà pé rọ́ ni tí wọ́n bá gbé ọ sí sàárì rẹ̀, ó ní nǹkan kan lọ́dọ̀ Allah. Torí ẹ jẹ́ ká kíyè sára lọ́nà tí ó fi jẹ́ pé gbogbo táwọn bá ń ṣe lẹ́sìn, ká wá ikhlas, ká má jẹ́ kí nǹkan kí nǹkan kó gbà mọ́ wa lọ́wọ́. Naam. Aleykum salaam. Ó ti tó bá ọjọ́ ti lọ. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. À ń fi eléyìí fi dúpẹ́ fún gbogbo àwọn ọmọ ẹ̀yà wa nínú ẹ̀sìn Islam tó ṣe pé láti gbogbo àgbáńlá yìí àti lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní kálukú wọ́n dìde, wọ́n sì ṣe ojúṣe wọn lójú ọ̀nà kódòdó kó máa tẹ̀síwájú, lójú ọ̀nà kí rọ́ má ráyè láti ti òdodo dànù. Gbogbo oníkálukú tó fi iṣẹ́ rẹ̀ sílẹ̀ tó ná gbìyànjú láti jẹ́ alátìlẹ́yìn fódodo, Olúwa kó ràn wọ́n sí, Olúwa kó má dá wọn dá bùkátà wọn. Nítorí ti dá nínú ọ̀rọ̀ oníkálukú, Olúwa dákun má jẹ́ ó bàjẹ́. Eléyìí tó kù díẹ̀ káàtó, abẹ́ Allah kó bá tún ṣe kó dáa ju bó ti ṣe lérò lọ. Olúwa kó jẹ́ kó dáa fún gbogbo aláyé, kó dáa fún alal-qiyam. Olúwa kó lò wá ní sábàbí fún ìlọsíwájú ẹ̀sìn rẹ̀, fún àgbéga sunna nàbọ Muhammad sallallahu alayhi wa sallam ní kọ̀kọ̀ àti ní gbangba, kò fi wá rẹ̀ bídà sílẹ̀, kò fi wá kó ìfàsẹ́yìn bá àdádálẹ̀. Kó lọ ẹlẹ́dàá wá sí wa lórí rẹ̀ jálẹ̀, kó sì àlùjánnà nílé wa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.